Tó wà tí ó tún padà jáde tí Portable ẹ̀dẹ̀ fóun tó bá ti ń fìbínú sọ̀rọ̀, àti nǹkan tó yẹ kó sọ àti nǹkan tí ò yẹ kó sọ, gbogbo ẹ̀ ni ó máa jáde. Portable àti ọkùnrin kan tó ń pè ní Túndé Perry, ó tọpinpin pa, ó sara mìíràn, ó tó tọpinpin káìkáìkáìkáì, ó mú wọn lọ, ó sọ wúro sí wúro. Àmọ́ bóyá wọn jọ mú nǹkan yìí ní àmọ́ tí wọ́n fà bọ̀. Túndé Perry wá sọ pé nínú sákù àwọn, òun máa sọ wípé wọn gbọ́dọ̀ gbọ́ orin Portable mọ́. Mo wá rò pé ọ̀rọ̀ yẹn ní nǹkan tó bí Portable nù. Portable wá ń sọ pé sákù wo lẹ ní, sákù burúkú tẹ ẹ ní tẹ ẹ fi pa Mohbad. Ìyẹn gangan ni mo fi bracket sí lẹ́yìn. Ó nírú sákù burúkú wo nìyẹn? Sákù wo lẹ ní, sákù tẹ ẹ ní tẹ ẹ fi ẹhẹ́n. Mo máa play tá a bá ti dojú ètò gangan o. Mo kàn ní kí kọ́kọ́ yànnà náà nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Mo kàn ní kí sáré yànnà náà fún yín. Portable wa ń pariwo, ó ní sákù wo lẹ ní, sákù tẹ ẹ ní tẹ fi pa Mohbad. Mo tún wá ronú padà sẹ́yìn pé ọ̀rọ̀ tó ti kúre gbé, tó ti kúre gbé, apá abo ní Portable tún gbé ọ̀rọ̀ lọ yìí. Ṣó láwọn kan tí ó jẹ́ pé wọ́n kóra jọ sínú group kan tó jẹ́ pé wọ́n mọ̀ nípa ikú Mohbad ni, àbí kí ni nǹkan tí Portable tún mìn tó tún fi sọ pé irú sáàkù wo ni Túndé Perry ń sọ pé ṣé sáàkù tí wọ́n fi pa Mohbad dànù? Ó ní wọn lè rí òun pàtó òun bí wọ́n ṣe pa Mohbad o, pé torí sáàkù yẹn òun náà fi pa Mohbad. Ọ̀tọ̀ ni tó tá a fẹ́ ṣe léni tẹ́lẹ̀. Mo wá ní ètò tá a máa ṣe lábala àkọ́kọ́, a máa dá padà sí abala ẹlẹ́ẹ̀kejì. Abala àkọ́kọ́ yẹn, a máa rí dájú pé ọ̀rọ̀ tá a gbé yẹ̀wò ó ní ṣe pẹ̀lú nǹkan tí Portable sọ yẹn. Ẹ̀ẹ̀mejì la máa play. Kẹ́ ẹ tó kí àwọn aráalé, ẹ jẹ́ kọ́kọ́ play díẹ̀ ní ọ̀rọ̀ yẹn náà. Díjì bá jẹ.
Bàbá.
Ǹjẹ́ gbọ́dọ̀ tuntun? Mi ti rántí sọ̀rọ̀ tó yẹ ọmọkùnrin ọlọ́ba sálọ yẹn. Ó ní sákù tí wọ́n fi pa Mohbad, sákù tí wọ́n fi yìnbọn fún ọlọ́ba sálọ, wọ́n dẹ̀ sọ́ngbà yẹn náà kí bóyá àwọn ẹgbẹ́ kan ni wọ́n lọ yìnbọn fọmọ yẹn náà. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ti dá sétòrì náà tí wọ́n sọ pé àwọn ẹgbẹ́ kan oníbì kan tí èèyàn ò mọ̀ kan tí Mohbad wà kan kìnìún kan kan pé wọ́n mọ̀ nípa ikú ẹ̀. Bí mo tún wá gbọ́dọ̀ tí Portable sọ yẹn, ó jẹ́ nǹkan tí ó tún da omi tútù sí mi lọ́kàn pé ibo la wa tó já sí lórí ọ̀rọ̀ yìí. Ìyẹn níbi tí a lọ lórí ètò tá a máa sì mú pẹ́rẹpẹ́rẹ. Mo kàn ní kí n sọ intro. Ìgbà tá a bá lọ láàrin ètò, ẹ̀yin èèyàn, ẹ má bàa fọkàn bá lọ, ẹ gbọ́ bí tí ọ̀rọ̀ náà parí sí. Jẹ́ pé ó nítumọ̀. Portable ní Túndé Perry, ó ló sọ̀rọ̀ tó bí òun nù. Ó ló wá sọ pé nínú sákù àwọn, ó ní Túndé Perry ló máa fi sákù yẹn hàn òun, dípò òun dẹ̀ máa make sure pé nínú sákù àwọn, òun ò ní jẹ́ ká gbọ́ orin òun mọ́. Ìbínú tí Portable fi wá ń dáhùn, inú ẹ̀ ló ti ń fi ìbínú sọ̀rọ̀ pé sákù wo lè gbé káàkiri tó fẹ́ máa fi halẹ̀ mọ́ òun. Ó ní ṣe sákù eléyìí tẹ́ fi pa Mohbad, àárín tó ring tó wọnú etí mi nìyẹn pé ah, ṣé sákù kan náà fi pa Mohbad nìyẹn? Ìdí nìyẹn tí mo ṣe rò pé ẹjẹ́ àtúnkì ní ẹ̀gbọ́n kó tó ní pé bóyá máa gbé wa débẹ̀. Ètò sọ ní kó ṣe látọ̀gbọ̀ ẹ̀wọ̀n. Ọ̀rọ̀ tó sọ ohun yẹn sìn, ó ní sákù tó fi pa Mohbad. Ọmọkùnrin tó ń pè ní ọlọ́ba sàló yẹn, ẹsẹ̀ rẹ̀ ò tí ì balance ti sìn. Ó tún sọ̀rọ̀ débẹ̀ pé ṣé sákù tí wọ́n fi yìnbọn fọlọ́ba sàló bọ̀tí sàló yẹn jẹ́ ká fi sílẹ̀.
Because òun ṣì wà nílé ayé, nǹkan kò ṣe òun. But ṣé ọ̀rọ̀ wà nínú ọ̀rọ̀ tí Portable sọ nípa nǹkan tó sọ pé circle wo náà ń gbé kiri sí circle tó fi pa Mohbad? Ẹ jẹ́ fọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ trace padà ọ̀rọ̀ tó sọ yẹn, ká trace padà sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Mohbad. Sọ̀rọ̀ wà bẹ́ẹ̀.
Ah, Alhaji.
Because bí mo ṣe gbọ́rọ̀ yẹn, ó jẹ́ nǹkan tí ó rìn inú orí mi pé apá àbọ̀ ní Portable wa tó ń sọ̀rọ̀ lọ yìí. Ó ní Túndé Perry sọ pé circle kan bẹ táwọn wà, òun ó dẹ̀ mí sọ pé òun fi circle yẹn hàn òun, òun á dẹ̀ mí sọ pé wọn lè gbọ́ orin ẹ̀ mọ́ nínú circle yẹn. Lòun bá yarí pé òun à lè pa òun o, pé wọn lè pa òun bó ṣe pa Mohbad. Ah, tó ọ̀rọ̀ rí o.
Alhaji.
Ẹja fojú inú ọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, ẹja fojú inú. Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò le rárá, àmọ́ ó tún ní, ó ní, ó gbé weight, ó ní kìmí nínú. Tá bá wò dáadáa, Portable ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ o. Àmọ́ ìbànújẹ́ ọkàn náà ló máa jẹ́ fún yàn wípé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, èèyàn ń gbọ́, wọ́n ń sọ, àdẹ̀ rí nǹkan kan ṣe sí àrà àwọn tó máa dìde tó máa ṣe nǹkan lé lórí. Torí tá a bá wò dáadáa, ọ̀rọ̀ Portable, táwọn èèyàn kan bá jáde tó bá ní à kò mọ nǹkan tó ń sọ, kò mọ nǹkan tó ń sọ, mo fẹ́ kọ́ mọ̀ wípé Portable mọ nǹkan tó ń sọ. Portable ó mọ nǹkan tó ń sọ, ó mọ tẹ́nì kankan ò mọ̀ nù wa ènìyàn, in terms of pé a mọ irú èèyàn táwọn jẹ́. Portable mọ̀, Portable dẹ̀ mọ̀ wípé gbogbo àwọn ènìyàn tó wà ní ìjájì ọ̀rọ̀ yìí, àwọn èèyàn pọ̀ tó mọ̀. Irú circle tí Túndé Perry sọ yìí, àwọn ẹlòmíì kan máa tún ní pé àbẹ́yà Túndé Perry ò tún mọ nǹkan tó ń sọ. Túndé Perry mọ nǹkan tó ń sọ, Portable dẹ̀ mọ nǹkan tó ń sọ. Òun ni mo ṣe sọ pé káwọn èèyàn kan máa dìde from nowhere kọ́ máa sọ pé àwọn méjì mọ nǹkan tó ń sọ jàre, wọ́n fẹ́ fi wá tàjà ni. Wọ́n mọ tó ń sọ.
Pé tí wọ́n sọ yẹn, wọ́n jọ mọ̀ náà ni.
Wọ́n jọ mọ̀ ni. Òun ni mo fi sọ pé Portable ó mọ tí àwa yìí dá a mọ̀. Ní tí Túndé Perry náà dẹ̀ sọ, ó yé. Aláàjì, tá a bá wò dáadáa, ọ̀rọ̀ tí Túndé Perry sọ, ó pín sọ́nà ọgbà, àmọ́ máa yọ méjì jáde nínú ẹ̀.
Ó pín sọ́nà ìgbà.
Bẹ́ẹ̀ Túndé Perry sọ fún kí ni yóò bá ṣẹlẹ̀ tó wá di wípé màá sọ fáwọn sápò wípé kọ́ máa gbọ́ orin ẹ̀ mọ́. Aláàjì, ọ̀nà méjì tó wà very important ni wọ́n ṣe ní fi gbọ́ orin Portable mọ́.
Ọ̀nà méjì.
Ọ̀nà méjì.
Ẹ ṣáà wò.
Ìsídà kọ́ bá tiẹ̀ jẹ́ pátápátá pátápátá, kọ́ tiẹ̀ má kó má wúlò fún rẹ̀ mọ́, tàbí sẹ́ni tí yóò bá tiẹ̀ wúlò fún rẹ̀ ló fẹ́ kọrin mọ́ ni, wọn ò ní play orin ẹ̀ mọ́. Wọn ò ní play orin ẹ̀ mọ́. Wọ́n lè bá tiẹ̀ jẹ́, kọ́ dẹ̀ má gbọ́ mọ́ lóòótọ́, tàbí kọ́ yọjú ẹ̀ kó lẹ̀.
Ó kíkí lára àwọn ọ̀nà tí ó pín sí nìyẹn.
Tó pín sí nìyẹn, and these are two important things. Wọ́n lè yọjú ẹ̀ kó lẹ̀ pátápátá. Wọ́n máa sọ pé òwúyẹ aṣòro sọ bí ọ̀rọ̀ ni. Àwọn people yìí, wọ́n mọ ohun tó ń sọ, wọ́n dẹ̀ mọ ohun tó ń ṣe. Kálukú fẹ́ fagbára ẹ̀ hàn pé báyìí mo ṣe tó, èmi náà ti di báyìí, so mo láṣẹ àti ṣe nǹkan báyìí. Àmọ́ a wà láwùjọ tó jẹ́ wípé
Ìjọba nìkan ló sì yẹ kó láṣẹ láti ṣe gbogbo tó bá wù ọ́.
A wà láwùjọ tó jẹ́ wípé ká sọ́nà ká sọ́bọ̀, wọn ò ní gbọ́ wa, wọn ò ní gbọ́ ohun tá a gbé wa.
Ní tó sì burú jù ní kí nǹkan burúkú ti wá ṣẹlẹ̀, ká tó wá máa pariwo justice fẹ́nìkan, justice fẹ́nìkan.
Kí ọkọ máa sáré kiri. Ẹ ti mọ bó ti máa ń ṣe, àbí Túndé Perry o, ó kàn fi halẹ̀ ni, kò mí ni ẹ̀.
Ẹ jẹ́ ká jókòó ká rò dáadáa. Ọjọ́ ìgbà tí Mohbad tó wà láyé tó ń pariwo, wọ́n fẹ́ pa òun, Wọ́n pa o.
Wọ́n fẹ́ pa òun, wọ́n fẹ́ pa òun, wọ́n fẹ́ pa òun, wọ́n fẹ́ pa òun. Láti gba ẹ̀dì sìn.
Eré la pé ní o, àwàdà ní o, wọ́n fóun lómi kan mú, wọ́n ṣe kinní kan, gbogbo ẹ̀ pátápátá
So kí la lè
lápàdé ló padà jáde.
Ọ̀rọ̀ tí Portable sọ yẹn, ṣé pé ọ̀rọ̀ wà bí pẹ̀lú ikú?
Aláàjì, ọ̀rọ̀ wà ń bẹ̀ yìí tí ò yé mi àti yín. Portable mọ̀. Tá bá wò dáadáa, tá bá wò dáadáa sẹ́yìn, Aláàjì, tá bá rò dáadáa sẹ́yìn, Portable ti sọ ọ̀rọ̀ tó jọmọ́rú ọ̀rọ̀ yìí jáde. Kọ́ má pa mí bọ́ ṣe pa Portable, kọ́ má pọ̀ òun bọ́ ṣe pa Mohbad. Ó ti sọ rí, ó dẹ̀ ó mọ ohun tó ń sọ, ó mọ̀ wípé wọ́n pa á. Kò sẹ́ni tó máa sọ pé òun ò mọ̀ pé wọ́n pa Mohbad. Kálukú ló mọ̀ pé wọ́n pa Mohbad, àmọ́ àwọn wo ló pa á láàmú? Àwọn wo ló pa á? Òun ni wọn ò jẹ́ ká mọ̀. Àmọ́ Portable mọ àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn. Àmọ́ ọ̀sẹ̀ rí gẹ́gẹ́ bí mo yẹ máa ń sọ, a wà nínú ìlú tó jẹ́ wípé à ń ka ọkùn, a kì í ka nǹkan kún. Nǹkan burúkú máa ti ṣẹlẹ̀ tán ká tó bẹ̀rẹ̀ sí ní wò pé ó dẹ̀ sọ o, ó dẹ̀ sọ o, ó dẹ̀ sọ o.
Kò dẹ̀ ká jẹ́ kó má dìgbà yẹn. Ó jẹ́ nǹkan tó burú jáì téèyàn bá dúró de àsìkò téèyàn ṣe máa rántí pé ó dẹ̀ pariwo títí nígbà kan o.
A máa ń believe wípé tí nǹkan burúkú bá ti ṣẹlẹ̀ tán láṣẹ máa wá Sáré jáde pé ká bẹ̀rẹ̀ sí ní wá lẹ́yìn ìgbà tí téèyàn ti kú, ká ṣẹ̀ máa wá oògùn tá a máa fi jí onítọ̀hún.
sáré káàkiri. Kò dẹ̀ síbi tó ti ṣe o.
Láì ṣe sàrò.
Kò dẹ̀ síbi ayé Jésù lábàá ní bóyá ó bá àwọn jókòó dìde láwọn eré kan.
Òun náà ní sàrò dáyé sí náà nínú Aníkúlápó.
Aníkúlápó nìyẹn, Aníkúlápó kọ́ làwọn wò, ilé ayé gangan làwà.
Ilé ayé la wà.
Ayé la wà.
Torí wípé a máa ń believe pé kí nǹkan burúkú kó ti ṣẹlẹ̀, ká ṣe máa wá bá ṣe fẹ́ dẹ́kun ẹ̀. Meanwhile, ó yẹ ká dẹ́kun ẹ̀ kó tó ṣẹlẹ̀ ni. Kì í ṣe Nàìjíríà nìkan, ó máa ṣẹlẹ̀ ní Ghana náà bọ̀. Mo kàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ghana jẹ́ èèyàn kan tó yẹ pé wọ́n máa ń sweep into action. Alájì apariwo lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé àwọn kan ń bọ̀, àwọn kan pé wọ́n rí àwọn Fúlàní kan tó ń kóra wọn wọnú Ghana.
Láwọn bọ́dà kan ní bọ́dà Burkina Faso.
Burkina Faso. Ní ọ̀sẹ̀ tá a mú yìí la gbọ́ wípé àwọn tí wọ́n travel through the corridor Burkina Faso yẹn, wọ́n àwọn bandits
Ayò.
Wọ́n yìnbọn pa wọn, wọ́n attack wọn, àwọn terrorists wọ́n attack wọn, dẹ̀ pa mẹ́jọ, wọ́n pè yàn mẹ́jọ, wọ́n dáná sun mọ́tò, wọ́n ṣe gbogbo ẹ̀.
Ṣe rí nǹkan báyìí.
Wọ́n ti wá rí nírí wípé the same thing tó ń ṣẹlẹ̀ Nàìjíríà máa ló fẹ́ wá ṣẹlẹ̀ yìí níbí báyìí.
Kí wọ́n á tètè la ojú wọn.
Nísìnyí wọ́n ti sweep into action. Wọ́n tó bá jẹ́ pé Nàìjíríà ní lóòótọ́, àwọn náà relax, wọ́n fẹ́ wo Ghana náà fẹ́ wo bóyá fẹ́ lọ, but at the end of the day, àwọn náà ti rí nǹkan tó ṣẹlẹ̀ ń sìn. Tẹ bá dé gbogbo bẹ̀ yẹn ń sìn, tẹ bá rí àwọn sójà tí wọ́n kó síbẹ̀ láti Burkina o, láti Ghana o.
Bó dẹ̀ ṣe kó wà nìyẹn.
Bó ṣe kó wà nìyẹn, but Nàìjíríà, a kì í take nǹkan serious. Ibi tí mo lọ gangan nìyẹn. Until tí àlàbọ̀ ẹ̀ tí kíní bá di àlàbọ̀ mọ́ wa lọ́wọ́, tó yẹ pé tó ti bọ́ pátápátá, tágbára wa ò gbé, táwọn international tó tún máa sọ fún wa wípé ẹ mọ tó ṣẹlẹ̀ o, ẹ jẹ́ ká tún ẹ̀fún yẹn àtúmọ̀ ayà àwa òkè. Ẹ worú kan tí Portable sọ yìí. Àwọn tí wọ́n wà yìí jáde case Mohbad sí sọ́mà létí àwọn di sọ́mà lójú àwọn fọ́ ọmọ aláwọ̀ ò gbọ́ ogun kìíní. Ta ló yẹ kọ́kọ́ lè fún ẹ láàárọ̀ yìí ká ti gbọ́ pé wọ́n ti invite o, wọ́n ti invite o.
Ṣẹ́kù yẹn ló tiẹ̀ jẹ́ pé kan.
Ẹ̀wọ̀n náà ní Aláàjì, irú Túndé Perry yẹn, ó yẹ kó ti gbé lóru mọ́júmọ́ yìí, káti gbọ́ pé wọ́n ti gbé, káti gbọ́ pé wọ́n tún ti gbé.
Nǹkan tó Ẹ bọ̀ ṣe pé Bẹ́ẹ̀ni máa òkè ọ̀rọ̀ yìí ti yé mi.
Portable.
Ìtẹ́ ń sọ ni pé àwọn méjèèjì náà ló yẹ kán pè.
Lọ́yẹ̀ kó pè.
Ṣẹ́kù tí wọ́n ń sọ.
Ṣẹ́kù wo?
Ṣẹ́kù wo?
Ṣé ṣẹ́kù?
Ti Ghana, torí káwọn Ghana táwọn àdúgbò ló sì ń jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni.
Sákù làwọn pè Nàìjíríà. So ìwọ náà tó dẹ̀ ní Túndé Perry sọ̀rọ̀, ìgbà wo ló sọ bẹ́ẹ̀?
Ìgbà wo ló sọ bẹ́ẹ̀? Fídíò wa Kọ́lọ̀ compare.
Pé kán lè compare. Ok.
Kí ni nǹkan tó lè sọ ń pa tó gbọ́ ìbò tá a ní wọn ò ní ṣe é. Alájì, wọn ò ní ṣe é. Nàìjíríà wá jẹ́ kó wá ti wá di pé ká gbà fọlọ́run tí nǹkan burúkú bá ti ṣẹlẹ̀. Wọn ò ní wá bá ṣe máa dẹ́kun ẹ̀ mọ́ o, wá ní o n tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ìgbà fọlọ́run. Ní tí ò yẹ kí á gbà mọ́ra. Àmọ́ tó bá jọ mọ olówó ni, wọ́n á ti balẹ̀ jẹ́. Wọ́n á fẹ́ kó lówó yẹn mọ̀ wípé àwọn ń ṣiṣẹ́ bí iṣẹ́.
Àwọn tó dẹ̀ ń ṣiṣẹ́ lábì, àwọn kì í ṣe lọ sọ́dọ̀ ọmọ olówó.
Àwọn òṣìwọ̀n lọ sọ́dọ̀ ọmọ olówó. Tó máa ń bèbí nínú gbogbo wọn, nínú gbogbo tó ń ṣẹlẹ̀ náà nìyẹn.
Ẹ kó
Àmọ́ ká padà sórí ọ̀rọ̀ Portable. Ọ̀rọ̀ tí Portable sọ, òótọ́ ni. Alright. Ó dẹ̀ mọ nǹkan tó ń sọ gẹ́gẹ́ bí nǹkan tí mo ti sọ látẹ̀kọ́ pé ó mọ nǹkan tó ń sọ. Ẹ má jẹ́ ká wo ní wo wípé kò mọ ohun tó ń sọ, kò mọ ohun tó ń ṣe, ìpè ìbínú ló fi sọ̀rọ̀. Ó mọ ohun tó ń sọ. Ó mọ tẹ́nìkan ò mọ̀. Ó ti point finger láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọ̀rọ̀ case Mohbad. Ó ti point finger sí pé wọ́n pa á ni, torí nǹkan báyìí ló ṣe pa. Fídíò yẹn náà wà ń ta nígbà yẹn lọ́hùn. Àmọ́ wọn ò invite, wọn ò ti béèrè anything, wọn kò tí kún sí ni. So nísìnyí, ó ti wá lórí TNC tó ti threatening ẹ̀, ó tún ti wá repeat it again wípé circle wo tálẹ́bí tálẹ́ circle yìí help circle tó jẹ́ pé bí kẹ́ máa pààyàn.
Ọmọkùnrin sàlùtọ́ náà yìnbọn fún yẹn, kápẹ́ yóò kú náà ni.
Alájí, wọn fẹ́ kó kú ni, Ọlọ́run ló yọ ni. Wọ́n ti ohun tó fi tọkọ̀ fífilẹ̀ náà ni wípé wọ́n ní ojú àpá kò lè jojú ara mọ́.
Kò lè jójú ara o.
Ní tó máa sìn tó máa fi kú nìyẹn.
Ah, kí ló wá dé? Ṣe rí àwọn ọmọ ọ̀hún, ọ̀nà ibi tó máa ń wá owó tí wọ́n sì yẹn.
A mọ̀ wípé àwọn èèyàn yìí tó pẹ̀lú àwọn celebrity, wọ́n belong sáwọn òbí kọ̀ọ̀kan tó jẹ́ wípé a lérò.
Torí pé Ṣe torí pé wọ́n ń wá owó náà?
Ẹ kì í ṣe pé torí pé wọ́n ń wá owó, Aláàjì.
Táwa lọ fi ti fàájì lásán.
Wọ́n ń wá fame, wọ́n dẹ̀ ń wá, wọ́n ń wá kí ni bá mójú ẹ.
Ah, kí ló máa fẹ́ fi mojú ẹ sí?
Aláàjì, ní tó fẹ́ fi mójú ẹ yẹn ṣe yẹn, òun ni tí ó ń ṣẹlẹ̀ ń sìn. Kí ni ìbá ṣẹlẹ̀ láàrin Portable àti Túndé Perry? Téèyàn kan máa ń tẹ́tí nìyàn kan pé bí ìdíjẹ́ kan gbọ́ ẹ mọ́. Aláàjì, kí n mọ president, kí n mọ president, ó jẹ́ pé mi àti president, ilé mi ni president ti wá ń jà màlá.
Tẹ́jọ́ Tẹ́jọ́ mu.
Tá a ń jà màlá.
Òun pẹ̀lú tí ń gé ìdí àgbọn.
Òun àti ṣe.
Yóò ẹ̀ tí ro òkú. Kọ́ ẹ kẹ́ ẹ sọ̀rọ̀ ẹ̀.
Kò yẹ kí n sọ̀rọ̀ ẹ̀. Pé mi ní jẹ́ Ọlọ́run sọ pé Ọlọ́run ò dàbí ènìyàn, ènìyàn ò dàbí Ọlọ́run dàrí, Ọlọ́run ò dẹ̀ dàbí ènìyàn. Kánípẹ́ lòmí dàbí Ọlọ́run ni. Ó bẹ̀ lè mi ní jẹ́ kó mímọ́, ó gbúdọ̀ mí.
Ah, ibà ti rí senator kan tó fi threaten nìkan time kan tó ló máa nìkan delete ẹ̀.
Kọ́ delete ẹ̀.
Àbọ̀tán pípò yìí, ah, kí ló dé tí wọ́n nírú ìwà bẹ́ẹ̀ yẹn náà? Bàbá owó nìkan lọ pa ẹnìkan, wọ́n á dẹ̀ pátá, wọ́n á dẹ̀ máa gbélé láàárọ̀ Sunday, wọ́n á dẹ̀ máa gbàtẹ́kùn káàkiri.
Kí ni ìbá ṣẹlẹ̀ láàrin Portable àti Túndé Perry?
Ó jẹ́ nǹkan tó
Tó wá di wípé mi ní jẹ́ kó gbọ́ ẹ mọ́, as what, as
burú díẹ̀.
Mi ní jẹ́ kó gbọ́ ẹ mọ́ yẹn, ó pín sọ́nà oríṣiríṣi. Tí yẹn tí bá ṣe Portable ń sìn, tẹ́lẹ̀ tí bá ṣe Portable ń sìn, ṣàmàtọ́pà mú wọ Ọlọ́run ni.
Ìyẹn náà láriwo tó náà pa jáde.
Torí bó ti mọ ọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n òun Bẹ́ẹ̀ni, Túndé Perry náà ṣẹ̀ṣẹ̀ di celebrity. Kí ló kàn fi di celebrity? Torí pé àwọn èèyàn pọ̀ gbádùn content tó ń ṣe.
Òótọ́ ni.
Torí Gọ́ọ̀mẹ̀ntì ju ọdún kan sọdún kájà nípa padà padà ẹ̀ lọ́dún 2.
Bóyá gbogbo ẹ̀ tí ìjọdún kan. Kò tí ì fẹ́, kò tí ì ọdún 2. Kò tí ì tó bẹ́ẹ̀. Nǹkan ẹyọ kan, nǹkan ẹyọ kan.
Wọ́n ti wá fa òun náà sí rìn sí, wọ́n ti fa òun náà sí rìn sí, so òun náà ti believe pé òun ti belong, wọ́n ti òun náà ti ró pẹ̀lú àwọn celebrity.
Ó wá di nǹkan tó fi interested àwọn èèyàn.
Tó fi threaten àwọn èèyàn.
Kò sí nǹkan tó ń jẹ́ celebrity, Ọlọ́run ló ń jẹ́, Ọlọ́run ló ní gbogbo àwọn nǹkan yẹn.
Ọlọ́run àwọn ò wá mọ̀ mọ́.
Ọlọ́run ló ní gbogbo àwọn nǹkan yẹn.
Tó bá sọ pé ìwọ ni, ìwọ ni, ìwọ kọ́ o.
Sọpọ́lọ ni.
Ọ̀sọ̀pọ̀lọ.
Kí ẹ sọpọ́lọ, kò tí ì sí agbára tí yẹn lè ní. Wọ́n lè máa praise wọ pé wọ́n ni. Ṣùgbọ́n ìwọ láti mọ̀ pọ́lọ́ ni.
Òun ti wá rò pẹ̀lú àwọn celebrity, wọ́n ti gbé rìn, wọ́n ti ṣe gbá, wọ́n ti ṣàwọ́n sí. At the end of the day, wọ́n ti sọ pé òun náà ti believe pé òun ti mọ̀ èèyàn, òun lè ṣe tó bá wù ú, débi pé ó lè máa threaten èèyàn. Mi ò blame ẹ̀, Aláàjì, Aláàjì, mi ò blame ẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad yìí tó jáde yìí, lórí case Mohbad yìí.
Ẹni pé sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé tó náà jáde ò tí ì pẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹni pé tẹ bá rántí fídíò kan jáde táìmù kan, ó ń súnmọ́ bí ọdún kan àbọ̀ lọ́nà báyìí sọdún 2, ọdún 2 tán. Ó ní fídíò kan tó ṣe Saudi, Olúwa Lamborghini funfun jájá, Lamborghini tuntun funfun jájá.
Dáadáa. Òun ló gbé lọ viral tó jẹ́ káwọn èèyàn mọ̀ dáadáa.
Fídíò yẹn lọ ṣí àgàkiri. Olúwa òun fẹ́ Lamborghini tuntun.
Àwọn èèyàn ti mọ̀ náà o, but wọn nígbà tó lọ ṣe ìyẹn ní Mọ́kà ní tó fi rójú ẹ̀, tó fi dà mọ̀, tó fi mọ̀ pé òkè
Níta fi rójú ẹ̀ gangan yẹn. Ó ti ń ṣe nǹkan ti pẹ́ táwọn èèyàn mọ̀. Lamborghini funfun jájá, Olúwa fún mi ní Lamborghini funfun jájá. Làwọn olùgbà ilé wo làwọn ká bá ti gbé Lamborghini funfun yìí.
gbàgbé ní káàbà, òun ló gbé lọ.
Ẹ sọ̀rọ̀ kẹ́ni kì í ṣe bí ẹ̀.
Kì í ṣe bí ẹ̀ lórí ọ̀rọ̀ case tí Mohbad tó ju ikú Mohbad tó jáde, bí ó ṣe àwọn tí ọ̀rọ̀ ikú Mohbad tó so mọ́ lọ́rùn pọ̀.
Olùkébí tẹ bọ́rọ̀ dé nìyẹn. Nípa ọ̀rọ̀ ikú Mohbad yẹn.
Ṣé rírọ̀ ọ̀rọ̀ tó jáde yìí, ká ní pé bá a ṣe ìtọ̀sẹ̀ tó lọ́yọ̀ọ́, ká ní pé òun la fi ṣe ni, tó yẹ pé a ṣe bó ṣe yẹ ká ṣe ni, ọ̀rọ̀ yóò ní kò tiẹ̀ ní rí báyìí mọ́. Irú eléyìí sí, irú nǹkan tá a tún gbọ́ yìí sí, ó tún máa wà lára nǹkan tó jẹ́ pé a tún lè ṣiṣẹ́ lé lórí. Bọ̀dá ló fẹ́ ṣiṣẹ́ lé lórí. Firstly, àwọn tí wọ́n sọ̀rọ̀ àdì Mohbad, wọ́n disappointed, wọ́n ṣe tó wù wọ́n.
Jẹ́ pé wọ́n sọ̀rọ̀ àǹdẹ̀, ṣé pé bóyá àwọn ọ̀rẹ́ rẹ̀ àbáwọn òṣìṣẹ́ rẹ̀?
Lọ sọ̀rọ̀ àdì Aláàjì, àwọn ọ̀rẹ́ ẹ̀, òṣìṣẹ́, bàbá, ìyá, ẹ̀gbọ́n, àbúrò. Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ìyàwó.
Ìyàwó ìyàwó náà wà bẹ́ẹ̀ torí gbogbo wọn náà ní ọjọ́ súnmọ́.
Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ìyàwó. Ṣé bí ó ṣe yẹ kí ìyàwó èèyàn ṣe ló ṣe ṣe yẹn?
Ah, up till now.
Ṣé ó gbọ́dọ̀ jẹ́ pé Wùnmí nìkan ṣe lábẹ́ òrùlé Mohbad?
Àní tá a sọ kọ́ lámọ̀ sọ.
Káwọn òbí ẹ̀ ibùkún ẹ̀mí àti yín máa blame Mohbad, a máa sọ pé Mohbad ló pa, ó fẹ́ fi ṣẹ́jọ́ ni, ó fẹ́ fi ṣe kíní kan rí.
Bẹ́ẹ̀ ni tọ́pọ̀lọpọ̀ èèyàn máa sọ nìyẹn. Àwọn ní torí celebrity ni wọ́n fẹ́ fi ṣe nìkan.
Aláyè, ó mú mi rántí ọ̀rọ̀ bọ̀bọ̀ kan, ṣé Tìmí Àgbàjì àbí kíni kan, tìmí kan tó ló ń kọrin, tó fi girlfriend ẹ̀ tó fẹ́ fi ṣògùn owó nǹkan kan.
Ok, olórin Ìbò.
Olórin náà, olórin gospel díẹ̀ lòun. Nígbà yẹn tó ó ti lọ bí ọdún kan, 1 year plus ṣiṣà, tó jáde tó fi ìyàwó ẹ̀ ṣe tó ní ó fẹ́ gé pàtì, tó gé pàtì ìyàwó ẹ̀ tó ló fẹ́ fi ṣògùn owó tó ká mọ́ lọ́wọ́ ńgbà yẹn. Aláyè, èèyàn kan dá nìyẹn náà.
Ìyẹn kan ṣáà nìyẹn náà.
Ká ní pé gẹ́ẹ̀ yìí ló lo bọ̀bọ̀ yìí tó succeed, wọn ò ní jẹ́ ká bí obìnrin eléèrè anything.
Òun kàn máa jẹ́ lọ́jọ́ ẹ̀.
Ó máa jẹ lọ. Àmọ́ ẹ wo ọkùnrin tó jẹ́, wọ́n tètè swipe into action, wọ́n tètè dájú ẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. Àmọ́ ẹ wọ̀rọ̀ Mohbad, torí bójú obìnrin ó ń ṣọ̀fọ̀ lọ́wọ́, ó ń ṣe kinní kan, ṣé yẹn wà ní pé ká má kò tí ì ṣe ṣe báyìí.
Kò lè tí ì ṣọ̀fọ̀ tán títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Ṣé bó ṣe yẹ kí èèyàn ṣe, ó ní pé ọkọ ẹni ó dẹ̀ mọ́rùkú tó pa lóòótọ́, bóyá ò ń bẹ̀rù àbí kankan, so ó ò lè sọ̀rọ̀. So definitely ìwọ gan mọ orúkú tó pọkọ ẹ̀, ó mọ àwọn tó pọkọ ẹ̀, ó ṣe everything, ó ò dẹ̀ rí kankan ṣe sí.
Fẹ́ kó ṣe ẹ ṣe kó pọ̀ òun náà ni àìkú ẹ̀ náà kí ló dé.
Àní kó sọ tó pa Mohbad lásán làwọn bí.
Aláàjì.
Àwọn tí ẹ sọ̀rọ̀ pé ṣe pé tí àwọn ẹ̀ tiẹ̀ sọ kọ́ ni pé kán bá di ẹ̀dá, ṣé ọ̀rọ̀ kan bá là ń sọ ni? Àní kò sọ nǹkan kan tó pa di bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Ọ̀nà mo sọ pé àwọn kan náà ló máa jáde tó máa ní ẹ ìdí tí òfin sọ̀rọ̀ ṣe fẹ́ kọ́ pa ni.
Àní ẹ bá sọ yẹn, orí ẹ̀ ti dàrú ni. Ṣé ni ògbọ́n tá a sọ ni? Ṣáà ní kan pa ni. Àní kò sọ tó ṣẹlẹ̀ sí ọkọ ó tán. Ṣe pé mo wà ọlọ́dẹ kù ṣe ó wà ń bẹ̀ ní táìmù yẹn. Ìròyìn tó jáde lọ́pọ̀lọpọ̀ ìròyìn gbà yẹn, wọ́n ní wọ́n ń jà. Òun ní ó dákú, àwọn dàmílẹ̀ lórí lómi fún alẹ́ lẹ̀. Àwọn pípín yóò bẹ̀rù ọlọ.
Èèyàn kan ní
Gbàtà àdúrà ó sọ àbúrò rẹ̀ ní gbàtà àbúrò sọ.
Ẹ ọ̀dà kúrò máa sọ.
Òun lásán sí òjò.
Àfẹ́sí òjò wọlé.
Bí ọ̀rọ̀ yìí wọ́n kọ́ wọn kán dìgbàrò fún gbogbo wọn ni pé ìwọ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìwọ náà wà ń bẹ́, ìwọ wá sọ pé ẹ̀dá mi ẹ̀rọ mi lé lórí nígbà tó dákú. Ìgbà tí wọ́n máa sọ̀rọ̀, ìwọ ní òjò ló wọlé.
Àfẹ́sí òjò.
Ẹ̀yin náà ẹ̀wù ṣẹ́ ti mọ̀ pé Nǹkan kan ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ti takora yín.
But
Ẹni tá a tún rò bóyá ó tún lè tún jíjà ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìyá ọmọ. Ah, abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ ẹ bá wọn ìyá wa lélẹ̀.
Ọjà tí wọ́n ṣọ̀tún kò rí gbọ́rọ̀gbọ́rọ̀.
Wọ́n rò bóyá wọ́n bóyá tànú ẹ̀.
Wọ́n lè kí fẹ́ lómi.
Irọ́ wọn kì í fẹ́ lómi, wọ́n tà ní wọ́n láìkí owó.
Because ṣé tíyà ò bá nífẹ̀ẹ́ ọmọ bàbá irú nǹkan ẹ̀ dẹ̀ kú láyé.
Mo sì ń bọ̀ lórí ti ìyá ìyá la mọ̀ wí. Ok, Aláàjì, mi ò fi kì í ṣe pé àtúnfi ń ṣe kìíní, kì í ṣe pé àfi ń ṣàwẹ́wà. Ebó mo pariwo síta pé fóònù mi sọnù. Ìyá mi gan mi ní parọ́ fún ìyá mi tó wà Nàìjíríà, wọn ò mọ̀ pé fóònù mi sọnù.
Ṣe gbọ́n?
Wọ́n bá mọ̀ gan wá ní Ọlọ́run kì í.
Àdúrà làwọn á fún yín.
Ọlọ́run àfọ̀pọ̀ rẹ̀ mi.
Etí orin
Ọlọ́run àfọ̀pọ̀ rẹ̀ mi ní máa mú mi lọ sí.
Orin tí Qdot sọ pé òun ò fẹ́ ìmọ̀ràn níbi tó ti nídìí owó.
Èmi ìfẹ́ mọ̀ràn
Ẹ wá wẹ tó fún yín ní fóònù mi padà.
Tó fún mi fóònù mi padà.
Ẹni tó jẹ́ pé kọ̀mẹ́ tó bí yín.
Wọ́n ti mọ̀ wípé ẹ wo bá tí wọ́n pè tí wọ́n ta jọ ń sọ̀rọ̀. Ẹ mọ̀ pé màmá ò jẹ́ ká sọ̀rọ̀ lọ, ni wọ́n ò tẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀ lọ jìnnà. Nígbà tí wọ́n ṣe explanation, question ẹ̀yọ̀ kan tó ṣàwà lẹ́nu wọn.
Tí wọ́n tẹnu mọ́.
Èèlò ni?
Tí wọ́n tẹnu mọ́ ni.
DJ Babs, èèlò ni ra fóònù mi?
Ṣé ẹmọ tó fọ́ ni pé ẹni tó jẹ́ mọ́mì yín Nàìjíríà kápẹ́ sọ fún wọn highest tí wọ́n fún yín?
Ọlọ́run afọ́fọ́ rẹ̀. Àdúrà bí amọ̀nù.
Kẹwàá débi Kẹwàá débi tó ti ta fóònù.
Àdúrà bí amọ̀nù. Pé wọ́n ti ná lọ́wọ́ afọ́fọ́ rẹ̀ mi.
Ẹ ká sàṣà.
Fẹ́ ra fóònù ilé yìí.
Fóònù yìí ni mo fẹ́, eyeball to eyeball.
Òun ló mú mi.
Èló ni? Wọ́n ní iye báyìí. Ẹ mú wa, ọlọ́wà fúnfún rẹ̀ ní agbára Ọlọ́run ẹ̀ ní sọ́ọ̀tì mọ́ ìtẹ̀sí ti fún mi náà, ọlọ́wà fúnfún rẹ̀ ni. Wọ́n lábẹ́ àmì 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 àlẹ́ ìlú gẹ́gẹ́ lẹ́fẹ̀ẹ́ sọ̀lá béèrè.
Ọlọ́wọ́ afọ́fọ́ Ìyá mi ló fún mi lọ́wọ́ afọ́fọ́ rẹ̀ mi.
Mo ti sọ ọlọ́wà fúnfún rẹ̀ ni. Ṣé ẹ rí ọpẹ́ kan tí mo dá lọ́wọ́ Ọlọ́run èdè táwẹ̀ bẹ̀rẹ̀?
Pé ẹ̀sùn tọrọ.
Lọ́ọ́ bàbá ẹni pọ̀ mọ́ yìí ti jẹ́wọ́ wáyé.
Irọ́, ìyá tó ìyá abiyamọ
Pé ẹ lọ́ra fóònù náà nìyá.
Abiyamọ tòótọ́ ni màmá. Aláyé, àlàyé mi ò tí ì yé yín.
Tá a bá dẹ̀ ní parọ́. YouTube Premium. Fatafata.
Wọn náà wò fẹ́ wàhálà. Ti lùzù ọmọ kan mi fẹ́ lùzù mi.
Tó àti gbọ́yìn o.
Àti gbọ́ yín.
Tó bá
Wọ́n ní mo fi sọ pé mi ò tún lè blame àwọn tí wọ́n fi.
Ókè tán fi sákù ara wọn. Lẹ́fi níwọ̀nba lèyàn lè blame àwọn yẹn mọ́.
Ká wá bọ́ sórí ti bàbá ọmọ. Bàbá Mohbad. Ẹnẹ́jì tẹ̀ ti bẹ̀rẹ̀ kánípò òun lè fi continue ni kò bá dáa.
Ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò fún àǹfààní gbogbo ẹ̀yin tó jẹ́ pé bóyá ṣe ń wọlé sórí ìlà. Portable àti Túndé Perry, ọ̀rọ̀ kan tó dà wọ́n pọ̀. Òun ni Portable wá ń pariwo jáde wípé Túndé Perry, ó ní Túndé Perry fi kinní kan halẹ̀ mọ́ òun pé nínú sáàkù táwọn wà, òun máa make sure pé òun fi sáàkù yẹn hàn án. Portable ní Túndé Perry sọ pé òun á make sure pé òun sọ pé gbogbo sáàkù yẹn wọn ò ní jẹ́. Ó ní ṣẹ́kù wo náà ń gbé káàkiri? Ó ní ṣiṣẹ́kù tí wọ́n fi pa Mohbad dànù.
Ọ̀rọ̀ yẹn láti mọ̀wọ́ pé àrà ṣẹ́kù tí wọ́n ń sọ yìí, kí ni Portable lè mí tó tún fi sọ fún Túndé Perry pé ṣẹ́kù wo lẹ ní tó tiẹ̀ fi ń ṣakọ gan? Ṣé ṣẹ́kù tẹ́ fi pa Mohbad dànù? Ó tún sọ débi pé ṣé ṣẹ́kù tẹ́ fi yìnbọn fún ọlọ́ba Sàlò? Ìyẹn la tún fi rìfísì tọ̀rọ̀ pé ṣé a lè sọ pé ṣẹ́kù kan tí wọ́n fi pa Mohbad tí Portable ń sọ yẹn, ṣé a lè sọ pé ọ̀rọ̀ wà ń bẹ̀? Àwọn kan tá à ń gbé yẹ̀wò nìyẹn. Bákan náà, nípa ti arábìnrin tá a ní wọ́n jí gbé ní Kwara, ìyàwó asọ́gbó kan tá a ní tí wọ́n pa asọ́gbó yẹn tán jíyàwó ẹ̀ gbé lọ, wọ́n ló ti gba òmìnira o. Wọ́n ní ṣùgbọ́n kò bọ́fẹ̀ dé, 3.5 million kò ní wọ́n gbà. Àwọn kan tí àyè rí wò nìyẹn. Ẹlẹ́gbàgbà akínyìnbẹ, káàbọ̀ sórí ètò.
Aláàjì, bàbá ta tún rò bóyá wọ́n mọ ohun tó ń ṣe. Wọ́n
Àwọn people yìí, àwọn olórin yìí àtàwọn ìjọba wa, èyí tó jẹ́ first class inú wọn ni o, àtàwọn ìjọba wọn, àwọn onígbàwo ní pé ọ̀nà ń fọ̀rọ̀ Nàìjíríà ṣe. Èyí tó dà wọ́n pọ̀ kò yé mi, ṣùgbọ́n they are all working hand to hand. So nítorí ẹ̀ ni pé tí nǹkan bá ṣẹlẹ̀ ní midst wọn, tí nǹkan bá ṣẹlẹ̀ ní caucus wọn, bóyá one group or another, nǹkan kan mú tẹ̀lé kí ọkọ̀ èyí wa ṣé rí eléyìí wà ní ẹgbẹ́ kan, ìwà yìí wà lẹ́gbẹ́ kejì. Tí bá lọ gbogbo wọn tó pera wọn lórí wa pátápátá, wọn náà wọ́n wà ní that caucus. Àwọn ní bàbá àṣàlẹ̀, àwọn ní rúbọdẹ. So tí nǹkan bá ṣẹlẹ̀, bóyá group kan wá pa group kan, ẹ lè gbọ́ case yẹn kó lọ jùjùjùjù, wọ́n máa parọ́ ìmọ̀lẹ̀, wọ́n máa paná ìmọ̀lẹ̀. So Portable tó sọ sí pé ẹ kìíní kan sáàkù kan wà àti bọ́lá ìpa Mohbad, gbogbo wa mọ̀ pé sáàkù pọ̀, gbogbo wa mọ̀ pé sáàkù pọ̀, àdèmọ́ṣẹ́ ibi tí wọ́n ń ṣe pẹ̀lú sáàkù yẹn. Ṣùgbọ́n nígbà tí ẹni tá a ní kó wá ṣọ́lé, tó yẹ pé òun náà ni aláfọwọ́rá, orí wọn la fẹ́ kọ sí gbẹ̀dù. So ṣé hello?
Àgbọ̀ yìí dáadáa.
Ṣé case Mohbad ló jẹ́ case tó le títí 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 fún the whole state governor láti handle? Èyí la fi mọ̀ pé ẹran ti wọnú egun, egun ti wọnú ẹran. So kò sí bó ṣe máa pín méjì níyà tí kò ní mú nira wá. Òun ló fi jẹ́ pé case yẹn wọ́n ṣe rábaràbà. Ṣé rò pé àwọn tó ní wí kọ́ lọ wú òkú yìí, ṣé rò pé wọ́n ní mission gidi pé kọ́ fi kọ́ lọ wú ni? Wọ́n kọ̀ tó agogo síwájú ni pé ẹ ká ṣe nǹkan tí wọ́n rò pa fẹ́ ṣe. So kọ́ lè rò pé bí a ní nǹkan tá a fẹ́ ṣe. So wọ́n mọ̀ àtẹ wọ́n àwọn náà, àwọn same person náà lọ́nà tó sit bàbá àti ìyá ọmọ down wípé ẹ má worry, à ń ṣe báyìí, à ń ṣe báyìí fún yín. So èyí tó ń ṣẹlẹ̀ lábẹ́nú àmọ́ èyí tí wọ́n ń gbé fún wa níta làwa ń follow. Olóyè kí púpọ̀ ní àwa public ta fi force trap tí àbá Mohbad àti ọmọ family wọn set lẹ̀. Dáadáa ẹ pé wọ́n fi ń gbowó bí wọ́n ń gbowó wọ́n gbowó. Ọ̀tọ̀ ní méjì tó ti ṣe pẹ̀lú àwọn ará abí lẹ́yìn. Ọ̀tọ̀ nìkan tí wọ́n ń gbé fáwọn níta. So Portable tó ń pariwo pé sákòókò ṣe bóun náà wà láyé nígbà ìṣe bóun náà bó ṣe wà yẹn kò lóun kò ní lóun ò ní kílò sí nǹkan tó ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀ náà ṣó sọ̀rọ̀ ó sọ̀rọ̀. But nígbà tí kíni bá wá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí kọ̀ọ̀kan nu wọn, wọ́n máa fò bọ́ta, wọ́n máa sọ̀rọ̀, wọ́n máa make reference sọ̀rọ̀ Mohbad. So gbogbo wọn yẹn, ká ní ìlú tó ní settings gidi, ìlú tó work ni, wọ́n yẹ kó gun wà láhàámọ́ kọ́ máa sọ tó ju wọn tó ni. Irú ọ̀bẹ lásùn dà ẹ̀, irú Zlatan, irú Naira Marley, Sam Larry, at least wọ́n lè má jà wọn lọ ṣiṣẹ́, but ibi tí Naira Marley tó ní ẹsẹ̀ dínú Èkó yìí, ìgbókò tí máa fún ní kílódé tó ṣẹlẹ̀ nílé wọ́n mọ̀ náà. Kòkòkò fẹ́ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́ pẹ̀lẹ́ ni nígbà tí àwọn tó lọ mọ gọgọgọgọ tí wọ́n ń gbájú tó ń gbẹ̀yìn tí wọ́n sójú abẹ́ ń kù olùkọ́ wọn fi Lọ fi ń wò tí everybody kàn para wílẹ̀tì. Ṣùgbọ́n láìpẹ́ yìí náà máa tún ṣì gbórin kan jáde tó jẹ́ pé nípa ọmọ náà ni, nípa ọmọ tó tún ṣì gbórin mi jáde nípa ọmọ. That means pé there is something fishy nípa ọmọ yẹn.
Yàtọ̀ sí ọ̀rọ̀ ta ni bàbá bébì.
Orí mi tuntun jáde tó fi kíní bíi bèbí báyìí, bíi kíní dọ́ ọmọ bèbí ni tó gbé wọ́n wáyé pé orí bẹ́ẹ̀ni ní hospital, ìyá ọmọ náà wọ́n tẹ̀sẹ̀ gbẹ́ kan náà, wọ́n wá bọ́ mọ̀ wá síbẹ̀. Wọ́n bá fẹ́ wọ́n pé nǹkan kan ṣẹlẹ̀ nínú kíní ẹ̀ tí wọ́n mọ̀ sí ọ̀nà náà kí tó fẹ́ sọ̀rọ̀ pé kò tí kàn wọ́n. Ọjọ́ tí kíní bá wá kàn àbí wọ́n á fi rú nǹkan báyẹn, wọ́n fi halẹ̀ mọ́ wọn bì kan, wọ́n á fò jáde, wọ́n á make reference sọ̀rọ̀ Mohbad. Wọ́n kì nígbà tí àwọn tá a pera wa níjọba àti wá lè já pọ̀pọ̀ pẹ̀lú àwọn bandits, pẹ̀lú àwọn olórin. So àwọn mẹ́ta wá ṣiṣẹ́ hand to hand. Now 2027 bọ̀ sí, àwọn kan sọ pé Òbí ló lè ṣe, àwọn kan ní Àtìkù ló lè ṣe, àtòbí àtàtìkù. Ṣé kì í ṣe láti nọ́ọ̀sì náà ti máa lọ mú vice tí wọ́n fẹ́ mú vice àti wọ́n fẹ́ ṣe vice?
Dandan ni. Àtìkù
Now àtẹ̀wá lọ wá list.
Àtìkù ti wá láti nọ́ọ̀tì ọ̀rẹ́ tiẹ̀.
List àwọn tó sponsor. Alhaji, tẹ́ bá lọ wo list àwọn tó ń sponsor terrorist ní Nàìjíríà, orúkọ Àtìkù wà ń bẹ̀, orúkọ Kwankwaso wà ń bẹ̀, orúkọ El-Rufai wà ń bẹ̀, orúkọ kíní Nasiru àbí ó pọ̀ tí wọ́n list tó wà ń bẹ̀. Àti bá fẹ́ ṣèjọba ní 2027, nínú people lè máa mú as first or second tó máa jẹ́ vice. Ìgbà wà ní Nàìjíríà tó fẹ́ já bọ̀ nínú ọ̀rọ̀ terrorist yìí? Hello?
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín dáadáa.
Nǹkan Nàìjíríà ti fẹ́ jàjà bọ́ nínú ọ̀rọ̀ pé insecurity, because àwọn tí ẹ̀ ń mú as vice àbí àwọn tí ẹ̀ ń tẹ̀lé as president, àwọn ní agbódegbà, àwọn ní non finance tó ń sponsor àwọn aráàbí. Ẹ̀yin jáde, ẹ̀ máa gbé nìkan ló lè ṣe gbogbo oró tó pa fún ẹ̀, ó ti tó gẹ́. Tinubu sọ jù bẹ́ẹ̀ lọ́gbà tó ń ká 2023, ó ní tóun bá wọlé, Tinubu bá balance ní pé kọ́má fún second term. Ó ní tóun bá ti wọlé, kò sí nǹkan tó ń jẹ́ estimated bill. Nísìnyí hell ni wọ́n pè kan ní band A, wọ́n pè kan ní band B. Wọ́n bá wà ní band A, wọ́n á máa ra lọ́bẹ̀ ní pé òun ra omi ni. Ẹ máa ra lọ́bẹ̀ ní pé ń ra omi ni láàsì ìlú òyìnbó, Nàìjíríà for that matter. Wọ́n bá gba gbogbo wa, o lè má lè ná fún 24 hours, ó lè pé iná 5 minutes àbí iná 10 minutes lọ́ máa tàn, wọ́n tún pa nìyẹn. Wọ́n tó bá ti wà bá ń bí báyìí sí ibà, ẹ̀yìn máa sanwó náà. Nàìjíríà mo ti rí pé nípa máa mú bill wá, iná jẹ́ ẹ̀ lò kò sí náà, kò sí mítà o. Nípa àdé mú bill wá, ẹ̀yìn gbọ́dọ̀ sọ. Ṣé mo ní sèkọ́ nìyẹn? Wọ́n lè rí kankan ṣe sí. So ìlú tá ti bára wa nìyẹn tí wọ́n ti bá mọ̀ pé àwọn ò fẹ́ kú bọ́ ṣe wọ́n fún láìtì Mohbad, tọwọ́ tiẹ̀ náà bá mọ́ ni ò ní kú o. Ọ̀dọ́ wọn ò bá mọ́ pé òun náà dẹ̀ ń ṣe nǹkan tó ń dá àwọn kan lábẹ́lẹ̀ lẹ́yìn, yóò kú ni o. Ẹ gbàgbé bó ṣẹlẹ̀. Èèyàn kan ò lè máa fọ́mọ lọ́mí lórí ní kọ̀rọ̀ kó máa fàṣọ irú ọmọ tiẹ̀ lórí gbangba. Ìbí òjò bí o.
Yóò kú ni o.
Ẹni bá ti yọ lájà, nǹkan burúkú á máa yá wọn ṣe. Yorùbá ló sọ bẹ́ẹ̀. Sòtọ́ wà pé òun ní kílò ní nǹkan tó yẹ kó wọ́n ṣe súnmọ́ bá inú sáàpù yẹn tí ó sọ̀rọ̀, ó wá time díẹ̀ sí, ó wá fẹ́ bọ́ta, yóò padà kú náà ni. So submission tèmi ni